Àwọn ọmọ ìlú Ìsàrà Rẹ́mọ ní ilé àti ilẹ̀ òkèèrè ti parapọ̀ láti ṣe àjọyọ̀ ọdún 46 ayẹyẹ Àfọ̀tàmọ̀dì, ọjọ́ kan tí wọ́n yà sọ́tọ̀ láti fi ṣe ayẹyẹ ọdún àṣà àti ìṣe ìbílẹ̀ Àfọ̀tàmọ̀dì. Fatima Hasan wà níbi àṣekágbá ayẹyẹ náà tó wáyé ní pápá ilé ẹ̀kọ́ gíga Ìsàrà, Ìsàrà Rẹ́mọ. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn látẹnu Adétóyèṣe Adégbènrò.
Ọdún Àfọ̀tàmọ̀dì jẹ́ àpẹẹrẹ ìfaradà àti ìdúróṣinṣin àwọn ará Ìṣàrà. Àwùjọ náà kún fún àfihàn àṣà àti ìṣe ìbílẹ̀ àwọn ènìyàn pàtàkì láti oríṣiríṣi ibi ṣe kópa nínú ọdún àtàtà ọ̀hún.
Ẹgbẹ́ àwọn àgbàlagbà ni wọ́n. Ògúnmọ̀nà Sẹ́ríkì, bàbá Sẹ́ríkì.
Ní àkókò ìrìnàjò àjọyọ̀ náà, Ọ̀dẹ́mọ tí wọ́n ti yàn fún Ìṣàrà Rẹ́mọ Baṣọ̀run Olúwọlé Ògúnbáyọ̀, adarí tó ní ìfọkànsìn tó sì bọ̀wọ̀ fún àṣà àti ìṣe ìbílẹ̀ àwọn ènìyàn rẹ̀. Baṣọ̀run Olúwọlé Ògúnbáyọ̀ tún fi ìlérí rẹ̀ hàn pé yóò tẹ̀síwájú nínú ṣíṣe ìtọ́jú àti ìdàgbàsókè agbègbè rẹ̀. Àwọn ènìyàn pàtàkì mìíràn tó wà níbi ayẹyẹ ọ̀hún tó fi mọ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Ìyáàfin Bọ́lá Ọbásanjọ́, tún sọ wípé ayẹyẹ ọdún yìí yàtọ̀ sí àwọn ọdún tí wọ́n ti ṣe sẹ́yìn torí àfihàn àṣà tó dára àti àjọṣepọ̀ tó lágbára láàárín àwọn ará Ìṣàrà.
Gbogbo ẹgbẹ́ ní ẹsẹ̀ wọn pé síbí, mi ò rò pé a lẹ́nìkan tí ò síbí lẹ́nu. Ọdún tá à ń ṣe lénìí, Ọlọ́run á ṣe ní ọdún ayọ̀ fún gbogbo wa. Á dẹ̀ tún ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ayọ̀ àti nínú àlàáfíà.
Gbogbo nǹkan tó ta lè pè bóyá bí nǹkan àbáláyé, òun la fi ń ṣe àjọyọ̀ àbáláyé wa àti ìṣẹ̀dáyé wa. And òun náà la tún máa ń pè ní pé opportunity ni a máa ń lò fún àǹfààní láti fi kóra wa jọ, láti fi ohùn ṣọ̀kan fún ìlọsíwájú ìlú wa.
Àfọ̀tàmọ́dì jẹ́ ọdún tí ọmọ bíbí ìlú Ìṣàrà tọ́jọ́ máa ń kóra wọn pọ̀ láti fìfẹ́ wọ̀n síra wọn, láti jẹ́ kí gbogbo.
Ìlú Ìṣàrà kò ní bàjẹ́, kò ní bàjẹ́, ó máa túbọ̀ máa dá sí i. Ọ̀pọ̀ ìfẹ́ ló kó gbogbo àpapọ̀, ìfẹ́ tó fi gbogbo wa fi kóra papọ̀, ìfẹ́ yẹn náà kó má bàjẹ́.
Ó jẹ́ ọjọ́ ta fi ń celebrate Ìṣàrà Day. So ọjọ́ yẹn ni gbogbo àwọn ará Ìṣàrà a máa come together ní ìrẹ́pọ̀ tájọ máa celebrate.
A fi ń ṣe ìrántí àwọn tí wọ́n ti lọ, a fi ń rántí ọjọ́ tí wọ́n dá Ìṣàrà sílẹ̀, a fi ń rántí gbogbo àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ bí a ṣe wá láti Ilé Ifẹ̀ tí a wá sí Ìṣàrà, tó jẹ́ pé iṣẹ́ ọdẹ ni àwọn baba ńlá wa ń ṣe.
Lára àwọn nǹkan tó jẹyọ nínú ayẹyẹ náà ni gbígbé wọn sáwo fún ìdàgbàsókè ohun ìlọsíwájú ìlú náà. Ọjọ́ ayẹyẹ Àfọ̀tàmọ̀dì jẹ́ àkíyèsí pé àṣà àti ìṣe ìbílẹ̀ kìí ṣe ohun àtijọ́ nìkan, ṣùgbọ́n ó tún jẹ́ ìrànwọ́ fún ìsinsìnyí àti àwọn ìran tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Adétóyè Adégbènrò ló ṣàtúpalẹ̀ ìròyìn.